Bíbélì sọ pé rántí ẹlẹ́dàá rẹ nígbà èwe rẹ, nígbà tí ọjọ́ ibi kò tí ì dé. Àwọn ọjọ́ ibi tá à ń sọ kò ń ṣe pé bí àjàkálẹ̀ àrùn kan máa bẹ́ sílẹ̀ àbí nǹkan burúkú kan fẹ́ ṣẹlẹ̀. Nǹkan tó ń gbìyànjú láti sọ níbẹ̀ ni wípé àwọn ọjọ́ tí a kò ní ní egungun láti sáré fún Olúwa mọ́, tá ò ní lè sáré pé ókè o, ẹ jẹ́ ká lọ sórí òkè ká lọ gbàdúrà fọjọ́ 3, ẹ jẹ́ ká lọ síbi kan ká gbàdúrà wákàtí 7. Ẹni tó bá lóun nípè tó ṣẹ̀ wá ń dáhùn ìpè yẹn nígbà tó pé ọmọ 60 ọdún àbí ọmọ 50 ọdún, nígbà tí agbára yẹn ti ń rẹ̀wẹ̀sì. Ṣé mọ̀ bí pé èèyàn yan Ọlọ́run jẹ ni?
Ohun tí mo kàn rọ gbogbo àwa ọ̀dọ́ ni pé ká wúlò fún Ọlọ́run lọ́nà kọ́nà. Tá a bá tẹ̀ jẹ́ doctor, gẹ́gẹ́ medical doctor, ká wúlò fún Ọlọ́run níbẹ̀. Tá a bá jẹ́ any work tá a bá ń ṣe, ká wúlò fún Ọlọ́run níbẹ̀.
Torí kò sí bóríire ṣe máa kàn dílé kan tí ò ní kàn yà, tí ò ní kàn bàbá, tí ò ní kàn ọmọ. So bóríire ṣe kàn mi lẹ́yìn, ó kàn mí. Bóríire bá kàn mí, á kàn wọ́n náà, á dẹ̀ kàn. Àwọn ọmọ wa náà ṣoríire lẹ́yìn, wọ́n ti ẹ̀ fún wa. So gbogbo àwọn obìnrin tó wà nílé tó ń gbọ́, obìnrin ọmọdé tí ò tí ì lọ́kọ, obìnrin tó ti lọ́kọ, ẹ jẹ́ ká try láti ní ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn kọkùnrin náà ní ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn ìyàwó wọn, because the two is never supposed to act as two. When you get married, you are one.
Ṣùgbọ́n Bíbélì sọ pé rántí ẹlẹ́dàá rẹ nígbà èwe rẹ, nígbà tí ọjọ́ ibi kò tí ì dé. Àwọn ọjọ́ ibi tá à ń sọ kò ń ṣe pé bí àjàkálẹ̀ àrùn kan máa bẹ́ sílẹ̀ àbí nǹkan burúkú kan fẹ́ ṣẹlẹ̀. Nǹkan tó ń gbìyànjú láti sọ níbẹ̀ ni wípé àwọn ọjọ́ tí a kò ní ní egungun láti sáré fún Olúwa mọ́, tá ò ní lè sáré pé ókè o, ẹ jẹ́ ká lọ sórí òkè ká lọ gbàdúrà fọjọ́ 3, ẹ jẹ́ ká lọ síbi kan ká gbàdúrà wákàtí 7. Ẹni tó bá lóun nípè tó ṣẹ̀ wá ń dáhùn ìpè yẹn nígbà tó pé ọmọ 60 ọdún àbí ọmọ 50 ọdún, nígbà tí agbára yẹn ti ń rẹ̀wẹ̀sì. Ṣé mọ̀ bí pé èèyàn yan Ọlọ́run jẹ ni?
Tó bá dẹ̀ mọ Ọlọ́run, èkíní kò lè live long, kò dẹ̀ lè ṣe láyé. So nǹkan tí a kàn gba ní ìmọ̀ràn fún ni pé kí òbí kọ̀ọ̀kan kí a máa fi ìgbàgbọ́ yìí lé àwọn ọmọ wa lọ́wọ́. Èèyàn máa ń jogún ìgbàgbọ́ ni, a máa ń inherit ìgbàgbọ́ ni. Ká make sure pé àwọn ọmọ wa wọ́n jogún ìgbàgbọ́ lọ́wọ́ wa, ká fojú wọn mọ Olúwa, ká dẹ̀ fojú wọn mọ church, ká dẹ̀ jẹ́ kó fẹsẹ̀ múlẹ̀ nínú ìgbàgbọ́.
Ó ń dún mọ́ gbogbo wa o, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo.
Òyìgì Olúwa àtọ́bàjáyé ẹlẹ́dàá gbogbo àgbáyé ìbámu ìpìlẹ̀ báwo ni ìbá ṣe wà?
Ibo ni?
Òyìgì Olúwa àtọ́bàjáyé ẹlẹ́dàá gbogbo àgbáyé ìbámu ìpìlẹ̀ báwo ni ìbá ṣe wà? Òyìgì Olúwa. Àtọ́bàjáyé ẹlẹ́dàá gbogbo àgbáyé ìbámu ìpìlẹ̀ báwo ni ìbá ṣe wà? Òyìgì Olúwa àtọ́bàjáyé ẹlẹ́dàá gbogbo àgbáyé ìbámu ìpìlẹ̀.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo.
Reverend Father in God, I present Peter Oluwafemi Aladipoyi, Michael Boluwatife Adaramaja, and Olabiyi Olatunji Coker to be ordained to the office of deacon in the Church of God.
The congregation must sit down. Make sure that the persons whom you present to us are suitable and qualified in their learning and character to exercise their ministry to the honor of God and the edifying of His church.
I have examined them and found them so to be.
My dear people of God, those whose duty is to inquire about these persons and examine them, and find them to be of godly life and sound learning, and believe them to be duly called to serve God in this ministry. We gather here as members of one holy and Catholic and Apostolic Church to witness the ordination of these ordinands into the church ministry. It is your duty, if any one of you knows any impediment or reason or notable crime in any of these persons mentioned above, presented to us to be ordained deacon, for which they should not be admitted to that office. To let us know now in the name of God and tell us not crime or impediment. Arábìnrin yẹn tó ń bọ̀ ní ọmọ tó kọ́ ọmọ dání, ọjọ́ ó jáde. Yes. We are on page 12 of our program. It is therefore your wish that they should be admitted to this office?
It is.
Please let me say it, you have a pamphlet with you. Will you uphold them in their ministry?
Abiodun Raphael Adeniran and Kayode Joseph Opeyemi to be ordained to the office of priest in the Church of God.
Make sure that the persons whom you present to us are suitable and qualified in their learning and character to exercise their ministry to the honor of God and the edifying of His church.
I have examined them and found them so to be.
My dear people of God, those whose duty is to inquire about these persons and examine them and found them to be of godly life and sound learning, and believe them to be duly called to serve God in this ministry. We gather here as members of one holy Catholic and Apostolic Church to witness the ordination of these ordinands into the church ministry. It is your duty, if any one of you knows any reason, impediment, or notable crime in any of these persons mentioned to us above, presented to us to be ordained priests, for which they should not be admitted to that office. To let us know now in the name of God, and tell us those crime or impediment. Lẹ́kọ̀ọ́ sí ẹ̀dá wọn ní àwọn ọmọ wa láti ọ̀tún náà tí ó láti ọ̀tún náà tó kò sí ọ̀dà dáadáa. Is it therefore your wish that they should be admitted to this office of priest? Will you uphold them in their ministry? Let the declaration be made and oath be taken.
James Idowu Afolabi.
I, Emmanuel Abiodun Adeniran.
I, Raphael Abiodun Adeniran.
I, Joseph Opeyemi Kayode, now to be ordained priest, to so happen and accordingly declare my belief in the faith which is revealed in the Holy Scriptures and set forth in the Catholic Creed, and to which the historic formularies of the Church of Nigeria bear witness, and in public prayer and administration of the sacraments. I will use only the forms of service which are authorized or allowed by canons. The Declaration of Submission is
I do also declare that I consent to obey all the regulation of the diocese canons which have been made or which are hereafter made by Diocesan Synod of Ilesha North or may otherwise have lawful effect in the diocese.
Canonical
I, James Idowu Afolabi.
I, Emmanuel Abiodun Adeniran. I, Raphael Abiodun Adeniran.
I, Joseph Opeyemi Kayode,
Do swear by the Almighty God that I will obey true and qualified obedience to the Bishop of Ilesha North Diocese and his successor in all things lawful and honest.
Oath of Submission.
And I, depriving me of any of the rights and emoluments appertaining to the office of priest, which should at any time be passed upon me after due examination by the bishop acting under the constitution of the Diocese of Ilesha North. I agree to exercise the said office of priest so long as I be required of me by the bishop of the Ilesha North Diocese and successors. So help me God. Amen.
Oath of Allegiance to God.
I, James Idowu Afolabi.
I, Emmanuel Abiodun Adeniran. I, Raphael Abiodun Adeniran.
I, Joseph Opeyemi Kayode,
That I will never be a member of any secret cult. I also vow that I will never join any secret cult, that I owe allegiance to no other but the Lord Jesus Christ, that my loyalty to Him will always be absolute, total and unqualified. If I look back on this oath and vow, I put myself under the rod of God, in the name of God the Father.
Oath of
I, James Idowu Afolabi.
I, Emmanuel Abiodun Adeniran.
I, Raphael Abiodun Adeniran.
I, Joseph Opeyemi Kayode, declare before God and His Church that I have never been a homosexual, bisexual, and I vow that I will not involve in the practice of homosexuality, bisexuality, and that if after this oath I am involved, found to be, or profess to be a homosexual, bisexual, against the teachings of the Holy Scripture as contained in the Bible, I bring upon myself the full wrath of God and subject myself willingly to canonical discipline as prescribed in the Constitution of the Church of Nigeria Anglican Communion. So help me God.
Work with his members in caring for the poor, the needy, the sick, and all who are in trouble. Is to strengthen the faithful, search out the careless and the indifferent, and to preach the word of God in the place to which he is licensed. A deacon assists the priest under which he serves, in strengthening the worship of the people, especially in the administration of the Holy Communion. He must advise when required to do so. It is general duty to do such pastoral work as is lawful to him. In order that you may know your mind and purpose, and that you may be strengthened in your resolve to fulfill your ministry, the responsibility declaration will now put to you. Do you believe so far as you know in your own heart that God has called you to the office and work of the deacon in the Church of God?
I believe that God has called me.
Do you accept the Holy Scriptures as the living office necessary for eternal salvation through faith in Jesus Christ?
I do accept them.
Do you believe the doctrine of the Christian faith, the Church of Nigeria, as you see it, and will you, in your ministry, expand on its reach?
I believe it and I will so.
Will you accept the discipline of this work and give due respect to those in authority?
By the help of God, I will.
Let us pray. Will you be diligent in prayer and reading the Holy Scriptures and studying that which deepens your faith and fits you to uphold the truth of the gospel in this era?
By the help of God, I will.
Will you strive to fashion your own life and that of your household according to the will of Christ?
By the help of God, I will.
Will you promote unity, peace, and love among all Christian people, and especially among those whom you serve?
By the help of God, I will.
Will you learn the strength of the Holy Spirit, continually strive up the gift of God that is in you, to make Christ known to all people?
By the help of God, I will.
Almighty God, who has given you the will to undertake all these things, give you also the strength to perform them, that you may complete that work which he has begun in you, through Jesus Christ our Lord. Beloved, the church is the family of God, the body of Christ, and the temple of the Holy Spirit. All baptized people are called to confess Christ known as Savior and Lord, and to share in the renewal of His work. Now you are called to work as Prophet and teacher, together with your bishop and fellow clergy, and to take your share in the councils of the church. As priests, it will be your task to proclaim by word and deed the gospel of Jesus Christ, and to fashion your life in accordance with his precepts. The people of God, we are going to pray for these ones and their wives. We are going to be praying for them in our hearts, that the Lord will use them to His glory as they go to war, that they will come back in peace. Bless your servants, Peter Oluwafemi Aladekoye, Michael Oluwatife Adaramaja, Olumide Olatunji Coker, now to be ordained deacon, Joseph Idowu Afolabi, Emmanuel Abiodun Adekoye, Abiodun Gabriel Adeniran, Kayode Joseph Opeyemi, now to be ordained priest, Oluseyi Adeniran Atanda, Alolorungbogbo Sanjo Agboola, now to be seated as canon, Theophilus Temitope Faboshu, and Samuel Abiodun Adejuwon, to be collated archdeacons, that they may serve your church and reveal your glory in the world. Let their homes, families, that they may be along with all grace and virtue. Your people make clear to receive their word and to bring forth the fruit of thy Spirit.
Ó ń dún mọ́ gbogbo wa o, ó ń dún mọ́ wa. Ó ń dún mọ́ wa ìkànnì Jígí Alára. Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́. Ó ń dún mọ́ wa ìkànnì Jígí Alára. Ètò tó fún ni lóye, ètò tó ń lani lọ́yẹ̀ wà ń bẹ̀. Ó ń dún mọ́ wa ìkànnì Jígí Alára. Ìròyìn lóríṣiríṣi tàbí mọ́ bó ṣe ń lọ láwùjọ. Ó ń dún mọ́ wa ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Spirit, we wash and pray. The congregation will please stand and pray for the altars as we sing, let the Spirit of the Lord come down. Open your mouth, pray for them. Ẹ ká gbàdúrà fún wọn. Ẹ lọ ní jẹ́ gbàdúrà fún wọn. Ẹ lànà yín á gbàdúrà fún wọn. Ask the anointing of God to fall on them. Ask for power. Ask for blessing. If you are led to speak in tongues, you can speak in tongues and pray for them. Roma Sokaya Basakaya. Roma Sokaya Basakaya. Lord, lead them. Lead them. Guide them. Let them fire in their ministry. No evil shall befall them. No snare shall befall them. Any man that calls them will be cursed. Any man that bless them will be blessed. Any woman that calls them will be cursed. Any woman that bless them will be blessed. Pray for them. Let the anointing of the Lord come down. Let the anointing of the Lord come down. From heaven come down. Let the anointing of the Lord come down. In Jesus' name we pray. Amen. Holy Spirit of God, meet us at this moment as you met the apostle of old. Be with us, Holy Spirit. Come, Holy Spirit. The congregation can proceed.
Peter Olúwafẹ́mi, receive the Holy Spirit. Receive the Holy Spirit. Receive the Holy Spirit. For the office and work of the deacon in the Church of God. In the name of the Father, and of the Son, and of the Holy Spirit. Take the authority to do the work of the deacon in the Church of God committed in your charge. Congratulations. Michael Boluwatife, receive the Holy Spirit. Michael Boluwatife, receive the Holy Spirit. Receive the Holy Spirit. For the office and work of the deacon in the Church of God. In the name of God the Father, God the Son, and God the Holy Spirit. Take the authority to do the work of the deacon in the Church of God committed in your charge. Congratulations. Olabiyi Olatunji, receive the Holy Spirit. Olabiyi Olatunji, receive the Holy Spirit. Receive the Holy Spirit. For the office and work of the deacon in the Church of God, in the name of God the Father, God the Son, and God the Holy Spirit. Take this authority to do the work of the deacon in the Church of God, committed to your church. Congratulations. O Lord, in the midst of your people, may they offer spiritual sacrifice acceptable to you. May they boldly proclaim the gospel of salvation and rightly administer the sacraments of the living covenant. As you have called them to your service, make them worthy of your calling. Make them faithful pastors, patient teachers, and wise counselors. Make them modest, can you say amen? Humble, strong, and constant observers of the discipline of Christ. Grant them that in all things they may serve the Lord they preach, so that the people will be strengthened and your name glorified in all the world. Amen. Accept these our prayers, most merciful Father, through your Son Jesus Christ our Lord, to whom with you and the Holy Spirit, belonging glory and honor, worship and praise, now and forevermore.
James Idowu, receive the Holy Spirit. James Idowu, receive the Holy Spirit. Receive the Holy Spirit. For the office and work of the priest in the Church of God now committed to your church, by the blessing of our hands, whose sins you forgive, they are forgiven. Whose sins you retain, they are retained. And be a faithful dispenser of the Holy Word and the Holy Sacrament. In the name of God the Father, God the Son, and God the Holy Spirit. As anointed servant of God, do your prophetic and priestly work according to the order of Christ, your God and Savior. May He bless your ministry. Receive the Bible as a sign of authority which God has given you this day to preach, heal, and deliver the gospel of Christ and to minister His holy sacrament. In the mission. Emmanuel Abiodun, Emmanuel Abiodun, receive the Holy Spirit. Receive the Holy Spirit. Receive the Holy Spirit. For the office and work of the priest in the Church of God now committed to you, by the imposition of our hands, whose sins you forgive, they are forgiven. Say amen. Whose sins you retain, they are retained. And be a faithful dispenser of the word of God and of the holy sacrament. In the name of God the Father, God the Son, and God the Holy Spirit. As anointed servant of God, do your prophetic ministry according to the order of Christ. Lord, your Savior, bless you. Receive the Bible as a sign of authority which God has given you this day to preach, heal, and deliver in Christ's name and to minister His holy sacrament. Ordination. Abiodun Raphael, Abiodun Raphael, receive the Holy Spirit. Receive the Holy Spirit. Receive the Holy Spirit. For the office and work of the priest in the Church of God now committed to you, by the imposition of our hands, The sins you forgive, they are forgiven. The sins you retain, they are retained. And be a faithful dispenser of the word of God and of the holy sacrament. The name of God the Father, God the Son, and God the Holy Spirit. As an anointed servant of God, doing your prophetic and priestly work according to the order of Christ, your Lord and Savior, may He bless your priesthood. See my glory. You will see my glory. You will not see. You will rejoice. You just see the glory. Show it to the neighbor. You will see my glory. Wàá rí ògo mi, wàá rí, wàá bá mi yọ̀. Raise it up. I'm a young player like this. Raise it up. Not squeeze it. Raise it up like this.
Ilẹ̀kùn àánú
Yes, Lord.
tí alágbára ayé kò lè tì. Ní orúkọ Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ó ṣí fún ọ lónìí. Ìrànlọ́wọ́ ńlá tó ò tí ì ní ìrírí ẹ̀ rí. Nítorí wọ́n wà níbí lónìí, ó máa rí lórúkọ Jésù. Ogun tí bàbá àti ìyá jà tí wọ́n sì ṣẹ́gun ẹ̀, ṣùgbọ́n tó dìde lórí ayé rẹ̀, tó tún bá wọ̀ yẹn jà, iná àti àrá ó parẹ́ lórúkọ Lónìí, ayé rẹ̀ gba ìgbédìde. Iṣẹ́ rẹ̀ gba ìgbédìde. Lọ́nà ògo rẹ̀ lọ. Jésù Olúwa wa.
The usher will collect it. Just squeeze it. The usher will collect it. Verse 2.
Lónìí, à ń ṣe ohun tí a ń pè ní ordination ní Church of Nigeria. A fi àwọn kan sí canon nínú church wa ní Church of Nigeria Anglican Communion. A máa ní àwọn tó máa àpò fún àwọn as canon, àwọn tó ti ṣiṣẹ́ dáadáa tó sì jẹ́ olóòótọ́ nínú iṣẹ́ wọn. A sọ àwọn kan di archdeacon, àwọn náà ti ṣiṣẹ́ dáadáa, wọ́n sì jẹ́ olóòtítọ́, wọ́n sì fún wọn ní area ibì kan tó máa supervise.
Wípé mo wà lára àwọn tí nípa oore ọ̀fẹ́ Ọlọ́run tí ó ń jẹ oyè àlùfáà lénìí. Àwa ìjọ Anglican ní ayé, pàápàá jùlọ àwọn tá wà lórílẹ̀‐èdè Nàìjíríà, a ti ya ara wa kúrò ní bíbáṣepọ̀ pẹ̀lú àwọn orílẹ̀-èdè kan tí wọ́n ti ń ṣe ìjọ Anglican, torí wípé wọ́n fọwọ́ sí ìgbéyàwó láàrin ọkùnrin sí ọkùnrin àti ìgbéyàwó láàrin obìnrin sí obìnrin. Òun ló fi jẹ́ pé tí ẹ bá fẹ́ sọ, Yorùbá ní èèyàn máa ń là á ni.
Ẹ̀là lọ̀rọ̀ wọ́n ní tá a bá là kì í yé ni.
Bẹ́ẹ̀ ni. Torí pé ó máa tì mí lójú láti sọ pé mo jẹ́ àlùfáà ìjọ Anglican ní orílẹ̀-èdè míì tí kìí ṣe orílẹ̀-èdè tó fọwọ́ sí ẹ̀tọ́ àti ìtọ́ni Ọlọ́run gẹ́gẹ́ bí a ti là á kalẹ̀ nínú ìwé Leviticus nínú Bible, Leviticus 20 verse 13. Ó sọ ńbẹ̀ clearly pé kí ẹnikẹ́ni, kí ọkùnrin kọ́kùnrin kó má ṣe ní ìbáṣepọ̀ pẹ̀lú obìnrin ọkùnrin ẹgbẹ́ ẹ̀, kí obìnrin kó má ṣe ṣe bẹ́ẹ̀ náà. Ó dẹ̀ tó wá fi àwọn bí ẹ̀gún bí èpè kékeré sí nídìí pé ẹnikẹ́ni tó bá ní ṣe bẹ́ẹ̀. So mo fẹ́ là á kó yé gbogbo wa pé mi ì ṣe àlùfáà ìjọ àwọn ìjọ Anglican lẹ́yìn àwọn apá ibì kan ní orílẹ̀-èdè ayé tí wọ́n fọwọ́ sí irú ìṣekúṣe bẹ́ẹ̀ yẹn tí ó lòdì sí òfin Ọlọ́run. Nítorí pé tí Ọlọ́run bá pèèyàn, tẹ́ ẹ̀ bá dáhùn, ó ní àwọn ẹgbà kan téèyàn máa máa jẹ. Ó tiẹ̀ jẹ́ pé níbẹ̀rẹ̀ mo ti mọ̀ tipẹ́tipẹ́ pé nǹkan tí mo pàpà máa ṣe nìyí, ṣùgbọ́n torí pé oore ọ̀fẹ́ wà láti ṣe iṣẹ́ ara pẹ̀lú ẹ̀. Bọ̀ níbẹ̀rẹ̀ mo ṣì ń rò pé ká dúró, ká di àgbà díẹ̀ sí i, ká ṣe iṣẹ́ ara yẹn fún ọ̀pọ̀lọpọ̀ ọdún láì fi iṣẹ́ ẹ̀mí sí i. Ṣùgbọ́n Bíbélì sọ pé rántí ẹlẹ́dàá rẹ nígbà èwe rẹ, nígbà tí ọjọ́ ibi kò tí ì dé. Àwọn ọjọ́ ibi tá à ń sọ kò ń ṣe pé bí àjàkálẹ̀ àrùn kan máa bẹ́ sílẹ̀ àbí nǹkan burúkú kan fẹ́ ṣẹlẹ̀. Nǹkan tó ń gbìyànjú láti sọ níbẹ̀ ni wípé àwọn ọjọ́ tí a kò ní ní egungun láti sáré fún Olúwa mọ́, tá ò ní lè sáré pé ókè o, ẹ jẹ́ ká lọ sórí òkè ká lọ gbàdúrà fọjọ́ 3, ẹ jẹ́ ká lọ síbi kan ká gbàdúrà wákàtí 7. Ẹni tó bá lóun nípè tó ṣẹ̀ wá ń dáhùn ìpè yẹn nígbà tó pé ọmọ 60 ọdún àbí ọmọ 50 ọdún, nígbà tí agbára yẹn ti ń rẹ̀wẹ̀sì. Ṣé mo bí pé èèyàn yan Ọlọ́run jẹ ni? So mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé mo gbọ́ àṣẹ sí Ọlọ́run lẹ́nu, mo dẹ̀ dáhùn nígbà tí mo sì légungun.
Ṣé rí ọ̀rọ̀ ọmọ o, iṣẹ́ o, ilé o, gbogbo yẹn ti fi sọ́wọ́ lọ. Nǹkan tá a bá lè fi sọ́wọ́ Ọlọ́run kì í bàjẹ́. Ọlọ́run á tọ́ wa sọ́nà, Ọlọ́run tó pè wá, ó máa equip wa pẹ̀lú gbogbo nǹkan tá a ní láti fi ṣiṣẹ́ nínú ilé ẹ̀. So á tọ́jú ọmọ, á tọ́jú ọkọ, á tọ́jú ẹbí.
Ohun tí mo kàn rọ gbogbo àwa ọ̀dọ́ ni pé ká wúlò fún Ọlọ́run lọ́nà kọ́nà. Tá a bá tẹ̀ jẹ́ doctor, gẹ́gẹ́ medical doctor, ká wúlò fún Ọlọ́run níbẹ̀. Tá a bá jẹ́ any work tá a bá ń ṣe, ká wúlò fún Ọlọ́run níbẹ̀.
Ẹni tó ń sá tí ò wá sí church, ó kàn sí ń sá ni. Ó lọ́rọ̀ kan tó máa ń sọ ń gbé wá ní ẹgbẹ̀gbẹ̀rún Sàámú ò lè Sàámú Ọlọ́run lọ́wọ́.
Kò lè sá mọ́ Ọlọ́run lọ́wọ́.
Ẹni tó bá ti ní ìpè lórí ayé ẹ̀, ó gbọ́dọ̀ dáhùn ni. Tí ò bá ti dáhùn, nǹkan kan tó ń ayé ẹ̀ gan ò ní lójú. Á máa fà á, kò ní tó ra. Tó bá ń ra ọjà ní náírà 10 tó yẹ kó fi pa náírà 12, gbogbo ẹ̀ máa máa parẹ́ mọ́ lójú, kò ní mọ bó ṣe, torí pé kò dáhùn sí àṣẹ Ọlọ́run. Ó lè wá dáhùn o, kó wá máa ṣe iṣẹ́ ara díẹ̀díẹ̀ mọ́ títí tí a fi wá rí àrídájú lọ́kàn pé tọ́lọ́run fẹ́ pé má tẹ̀ ṣiṣẹ́ ara mọ́ pé tẹ̀mí, ṣùgbọ́n àì má dáhùn rárá yẹn.
Ìpè yẹn.
So ẹni tí ò dẹ̀ dáhùn náà, tí ò lọ church náà, tó bá ti ní pé á pàpà dáhùn náà tí ò bá fẹ́ parun.
Ẹni tó bá dẹ̀ mọ Ọlọ́run, èkíní kò lè live long, kò dẹ̀ lè ṣe láyé. So nǹkan tí a kàn gba ní ìmọ̀ràn fún ni pé kí òbí kọ̀ọ̀kan kí a máa fi ìgbàgbọ́ yìí lé àwọn ọmọ wa lọ́wọ́. Èèyàn máa ń jogún ìgbàgbọ́ ni, a máa ń inherit ìgbàgbọ́ ni. Ká make sure pé àwọn ọmọ wa wọ́n jogún ìgbàgbọ́ lọ́wọ́ wa, ká fojú wọn mọ Olúwa, ká dẹ̀ fojú wọn mọ church, ká dẹ̀ jẹ́ kán fẹsẹ̀ múlẹ̀ nínú ìgbàgbọ́ is the only solution to the problem. Ọ̀nà kan tó lè gbà nìyẹn tá a fi lè rí ọ̀nà àbáyọ sí pé kí àwọn ọ̀dọ́ máa sá fún church. Òbí tí ò bá mọ Ọlọ́run déédéé, ọmọ ò lè mọ Ọlọ́run o. So à ń bẹ àwọn òbí wa kí wọ́n máa fi ọ̀nà Ọlọ́run hàn àwọn ọmọ wọn. Then àwa tí a jẹ́ adarí ẹ̀sìn náà, ká má jẹ́ ó sú wa, ká máa wàásù Kristi sí ayé àwọn ọmọ wọ̀nyẹn. Nígbà tí wọ́n bá rí ire tó wà ńbẹ̀, àwọn náà á dúró nílé Olúwa.
Mo kọ́kọ́ fẹ́ sọ fáwọn obìnrin àtọkùnrin, ẹni tó bá fẹ́ egungun ìyá ẹ̀ kò ní rí bíi pé ẹnìkan ń lọ síwájú. Tọ́kọ bá ń lọ síwájú, ìyàwó ló ń lọ síwájú. Torí kò sí bóríire ṣe máa kàn dílé kan tí ò ní kàn ìyá, tí ò ní kan bàbá, tí ò ní kan ọmọ.
So bóríire ṣe kọ̀ọ̀kan mi lénìí, ó kàn mí. Bóríire bá kàn mí, á kàn wọ́n náà, á dẹ̀ kàn àwọn ọmọ wa náà ṣoríire lénìí, wọ́n tiẹ̀ fún wa. So gbogbo àwọn obìnrin tó wà nílé tó ń gbọ́, obìnrin ọmọdé tí ò tí ì lọ́kọ, obìnrin tó ti lọ́kọ, ẹ jẹ́ ká try láti ní ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn kọkùnrin náà ní ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn ìyàwó wọn, because the two is never supposed to act as two. When you get married, you are one. So you are supposed to relate together like just one body. So kò sí pé ọkọ mi ṣe gbá or ìyàwó mi ṣe gbá. So ẹ jẹ́ ká kọ́kọ́ mọ̀ pé nínú Ọlọ́run ọ̀kan ni wá. Even in the court, wọ́n á sọ pé two become one. So tí ọkọ àti ìyàwó bá ti mọ̀ nínú ọkàn wọn pé ọ̀kan ni wọ́n, kò ní sí wàhálà. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó wá síbí lẹ́yìn, àwọn tó fàdúrà ràn wá lọ́wọ́, àwọn tó fàdúrà ránṣẹ́, àwọn tó fẹ́ wá tí ò lè wá. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn torí pé tí kò bá sáwọn, kò sáwà. Kò sí èèyàn kan tó ń dá ṣayẹyẹ tó ọ̀bá wá lè ní kò lè yẹ wá, àwọn náà lọ jẹ́ kó yẹ wá. So mo dúpẹ́, ilé àtọ̀nà wọn ò ní bàjẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ ìyá ọkọ mi, mo dúpẹ́ lọ́wọ́ bàbá ọkọ mi tó tẹ́wọ́ gbà mí. Mo lè dúpẹ́ lọ́wọ́ ìjọ yìí tó gbà mí tó wò pé Catholic ni, kò mọ nǹkan tó ń ṣe ń bẹ̀, even tí ẹ̀sìn wa bá jọra wọn. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn deacon, bishop, àwọn vicars, gbogbo àwọn pillars, àwọn òpó tó di ìjọ yìí mú àti gbogbo ìjọ Anglican everywhere in the world. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn fún àtìlẹ́yìn wa. Mo dẹ̀ dúpẹ́, mo dẹ̀ gbàdúrà pé ẹsẹ̀ tí Ọlọ́run fi wọ́n sí àti ìlànà tí Ọlọ́run fi wọ́n sí.
Ó ń dún mọ́ gbogbo wa o, ó ń dún mọ́ wa. Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́. Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ètò tó fún ni lóye, ètò tó lani lọ́yẹ̀ wà ń bẹ̀. Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìròyìn lóríṣiríṣi tàbí mọ́ bó ṣe ń lọ láwùjọ. Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.